Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ènìyàn. Orúkọ tèmi ni Ẹyinjú Elédùmarè, kò yí padà. Ẹ lónìí, ẹni rí èèyàn àtàtà kan ní sọjọ́ bí tí èmi sì fẹ́ lọ máa kí pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Bólútáyọ̀ Vincent Samuel lórúkọ rẹ̀ ń jẹ́, arẹwà ọkùnrin apọ́nbẹ́pẹ́rẹ́ okú ọdún òní. Ta ló tiẹ̀ gbé mi jáde gan tó ní kí n máa kí? Ìyàwó rẹ̀, aya àfẹ́sọ́nà rẹ̀ ló gbé ń jáde. Ẹ Olúwadámilọ́lá Eunice Àbíkẹ́, òun ló gbé mi jáde tó ní kí n mọ̀ ṣe pẹ̀lẹ́ wípé ìgbà ọdún ọdún kan ni. Ẹ máa bá wa ká lọ Ìdànrè nílé, ẹ gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn ṣúgà.
Mo bí àgbẹ̀ ló láàárọ̀ o, àlùkò ló lò sùn o, mo bí ràn lékelèké ló ní sẹ́sẹ́ fún. Àròyé ní sẹ́ bàtà, mo bí ìgbé kíkẹ́ ní sẹ́ yẹ lóko, ẹyinjú Elédùmarè mo tún dé o. Ó yá, ó dilé ọmọ lọ́jọ́ bí òní, ó yẹ jẹ́ lọ́mọ kìkì lọ́mọ kì í. Bólútáyọ̀ o, Vincent Samuel, okú oríire òní, ọmọkùnrin oníwà tútù bí ẹyẹ àdàbà, ọmọ gidi tó dára déyìn ẹnu. Mo bí àtòkèrèrè báyìí ló ti ń wu ni, arẹwà ọkùnrin ìran afíjú tí ń wọjà tí ń rìn gbẹ̀ǹdẹ́kẹ́dẹ́kẹ́. Mo bí general secretary Bámidélé Olómìlúwà Yunifásitì gangan gan, mo wá kí ootiri tó mòye my capable jẹ́nsẹ̀ kẹ́kọ̀ọ́ oríire. Mo ti ń rìn nínú ìgbẹ́, wọn ò tí ì rẹ́ranko tó rẹwà bí egbin, arẹwà ọkùnrin bíi tiẹ̀ sọ wọ́n. Bólútáyọ̀ o, ó yá jẹ́ súré tètè kí wọ́n mọ̀ bá òrèlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo bí Ìdànrè ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ Ìdànrè mọ̀jọ́ ọba. Ọmọ afilà sójú sókè o, Ìdànrè mẹ́nẹ́hùn àfọmọ ajá méjì wìrìwìrì nílé bàbá tó bí ọlọ́mọ. Mo bí wọn gangan lọmọ alábàdà tó ń sowó lọ́nà àbàdà. Ọmọ afàdán jẹ́ ọmọ aládùn tí ń fò lálá, ọmọ afàdán ṣẹbọ nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ aládùn funfun tí ń gbé lórí òkè. Ọmọ àfigbá buwó, ọmọ olówó àgbọ̀n gbẹ. Mo bí ìwọ gangan lọmọ eléwúta fìdí kúkú lórí òkè òkúta, ọmọ olókè 16. Mo bí mẹ́rin àdúróbọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mo bí mẹ́rin tó kù olóńtọ́ fi ń ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olókè kan òkè kan àti gùn bí ẹkún ní rí o, mo bí ìsọ̀kalẹ̀ rẹ̀ bí ẹ̀rí ní rí òkú ọdún. Mo bí bí ó bá nídìí obìnrin oúnjẹ kúmọ́lú, mo bí aya àfẹ́sọ́nà rẹ ló gbé mi jáde tó ní kí n mọ́ kí ọ. Olólùfẹ́ Dámilọ́lá o, Dámilọ́lá olólùfẹ́ rẹ ló ní kí n mọ́ kí ọ, olólùfẹ́ òkú ọdún. Ayọ̀ tèmi nìkan, ó ní okú àṣeyẹ ẹni rẹ̀ èèyàn àtàtà, okú oríire òní. Dámilọ́lá ní kí n mọ́ sọ fún ọ wípé etí kan ṣoṣo yẹrí, ó ní bàtà kan ṣoṣo bu ìkún ẹsẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe jọjọ́ ń ṣe. Ó lóun ló pọ́n yín lé o, ó lápọ́nlé Elédùmarè òní kúrò lára yín lọ́sẹ̀ bá mi Èdùà. Olúwadámilọ́lá wá ní kí n mọ kí ó ní kí n mọ ṣàdúrà fún ọmọ ọgọ́ tẹ́wọ́rẹ́ kó mọ sàmì àdúrà. Òjòjò kì í sowó kó mọ́ lè nájà kókó kó bá ìlànà ọ̀tàrẹ yóò mọ́ lé orí rẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Mọ bí ayé ló ṣe láti lọ́ fi kó, ayé ló ṣe kàn tó fi wọ̀wọ̀ ẹ̀jẹ̀, ayé ò ní rí ọ gbèsè láṣẹ bá mi Èdùà. Ó ní kó mọ́ tẹ̀síwájú, ó lọ́ ayé ò ní rí ọmú o. Ibi gíga gíga báyìí là ń bọ́jọ́, ibi gíga gíga báyìí là ń bọ́sù, ibi gíga gíga là ó ti mọ bá ò ní jábọ́ láṣẹ bá mi Èdùà. Nbá ní máa fi gbogbo ọjọ́ òní ṣàdúrà kí mọ kí ọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ẹni rẹ̀ yàn tàtà arẹwà lókùnrin, my jẹ́nsẹ̀, happy birthday to you o. Bó bá wá lẹ́ni tó ń bi ọ́ wípé ta ló ń kí ọ lọ́jọ́ òní, mọ́ jẹ́ ó yé wọn wípé ìyàwó rẹ̀, olólùfẹ́ rẹ̀ Dámilọ́lá ló gbé mi ẹyinjú Elédùmarè jáde pé kí mọ́ kí ọ wípé olólùfẹ́ mi, ayò mi, ẹni bí ọkọ mi, ẹnì kejì mi, kòríkòsùn mi, olùdámọ̀ràn mi, ó ṣe okú àdúró tì, okú ọdún, okú yèdùn, ó wà nífẹ̀ẹ́ yìí sàṣemọ́, ó ní happy birthday o.